Clifford rèé o, ó ń pààyàn, ó ń ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ó ń se ẹran èèyàn sínú ìṣasùn, ó ń jẹ ẹ́ bí ẹni ń jẹran màálùú. Háà! Ṣebí ìkookò ni wọ́n ń pè ní ajéegunjẹran? Clifford Orji ń jẹegun jẹran èèyàn. Òun àti ọ̀rẹ́ ẹ̀ Tahiru pitú kọjá itú méje tí ọdẹ ń pa nínú igbó. Wọ́n ń jí èèyàn gbé, wọ́n ń se ẹran èèyàn sínú ìṣasùn ọbẹ̀, wọ́n ń yí i láta, wọ́n tún ń ta ẹ̀yà ara èèyàn tó kù. Ẹ wá gbọ́ o, ẹ wá wò ó, ẹ wá mọ gbogbo ọ̀nà tí Clifford Orji gbà láti ṣiṣẹ́ burúkú ọwọ́ rẹ̀ nípìnlẹ̀ Èkó. Bí ẹ ò bá mọ̀ ọ́, bẹ́ ẹ bá dẹ̀ ti mọ̀ ọ́ tẹ́lẹ̀, tí àlàyé yín ò kún tó, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí, ẹ máa bá mi ká lọ. Báyìí ni Clifford ṣe rìn o. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ẹ ṣé o. A rí comment, a rí likes, a dẹ̀ rí subscription yín. Ẹ má wàá dáwọ́ ẹ̀ dúró, nítorí bẹ́ẹ̀ bá ṣe ń like, tẹ́ ń share, tẹ́ ẹ̀ dẹ̀ ń wo àwọn fídíò yìí tán, òun ni a máa fún wa ní ìwúnilórí láti máa tẹ̀síwájú. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ bá mi ká lọ o, kẹ́ ẹ wá wo bí Clifford ṣe rìnrìn àjò. Nígbà kan ní àwọn ọdún 90s tó ti kọjá, ọ̀rọ̀ kan tàn káàkiri pé àwọn kan ń jẹ ẹran èèyàn, àwọn kan ní kò lè rí bẹ́ẹ̀, pàápàá nípínlẹ̀ Èkó. Àwọn kan náà tún sọ pé ìgbésí ayé wọn ni ó ń farahàn bíi ti aṣiwèrè. Orúkọ ẹni yìí kó ìpayà bá àwọn ará Èkó. Iṣẹ́ ìwádìí tá a ṣe nípa ìṣẹ̀lẹ̀ yìí, òun ni ó ti fi hàn gbangba pé ohun tí ó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ìṣẹ̀lẹ̀ yìí kọjá gbogbo jíjẹ ẹran èèyàn tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ṣíjú sí. Àwọn kan wọ́n gbàgbọ́ pé aṣiwèrè ọlọ́dẹ orí òun ni Clifford Orji àti ìkejì ẹ̀. Lọ́pọ̀ ọ̀dọ̀ tiwọn, wọ́n rò pé wọ́n kàn ṣiwèrè lásán ni. Ṣùgbọ́n o, àwọn apààyàn gidi ni wọ́n tí wọ́n ń ta ẹ̀yà ara èèyàn. Bẹ́ẹ̀ wọ́n ń jẹ ẹ́. Ọjọ́ 3 oṣù kejì ọdún 1999 ní ọwọ́ àwọn agbófinró tẹ Clifford, ẹni tí ó so èèyàn mọ́lẹ̀ tó wáá sọ ẹran ara èèyàn di oúnjẹ lójoojúmọ́. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n péjọ ní àárọ̀ kùtù ọjọ́ tá à ń sọ yìí ní ibùdókọ̀ akérò Toyota tó wà lágbègbè ojú pópó márosẹ̀ Ọ̀ṣọ́dì Sọlọ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Ibi tí àwọn èèyàn péjọ sí yìí, òun ni yàrá ìdáná oúnjẹ Clifford Orji, ẹni tí ń se ẹran èèyàn, ẹni tó ń jẹ ẹran èèyàn nílùú Èkó. Ṣàdédé làwọn èèyàn tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, wọ́n gbọ́ igbe àti ariwo obìnrin kan tí ó sì rù kéégún tí wọ́n dè mọ́lẹ̀. Wọ́n wò ó pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gan-an pàtó. Wọ́n ń tọpa ibi tí ariwo ìnira yìí ti ń wá, ló bá di ibi tí Clifford Orji ń sùn sí. Lóòótọ́ ni wọ́n ti máa ń wo Clifford pé ìhùwàsí rẹ̀ dá yàtọ̀, ṣùgbọ́n ohun tí ó kọ wọ́n lóminú ni pé báwo ni ti ọmọbìnrin tí wọ́n so mọ́lẹ̀ yìí ṣe jẹ́? Àbí ìyàwó ẹ̀ ni? Bí ó tilẹ̀ jẹ́ ìyàwó ẹ̀ àbí àbúrò ẹ̀ tàbí ẹbí rẹ̀ gan-an, kí ló fà á tí wọ́n fi so mọ́lẹ̀ bí ẹran orí ìso, tí wọ́n tún sọ ọ́ sí àárín táyà tí wọ́n tò papọ̀ tó ga sókè? Wọ́n kọ́kọ́ tú obìnrin yìí sílẹ̀, wọ́n fún un lómi mu. Ìgbà tí ara rẹ̀ balẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé Àwáwù lorúkọ òun, àti pé Clifford fi ipá mú òun, ó so òun mọ́lẹ̀ bí ẹran, ó ń bá òun ní àjọṣepọ̀ lọ́nà tí ò tọ́, ó sì ṣetán láti ṣe òun ní ìjàmbá ni. Ní kíákíá, àwọn ará àdúgbò ké sí àwọn ọlọ́pàá. Nígbà tí àwọn ọlọ́pàá dé, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Clifford, kí ló rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́? Clifford dá wọn lóhùn pé kí ni wàhálà ẹ̀yìn agbófinró yìí ná? Ó ní òun àti kejì òun tí ó jẹ́ alábàágbépọ̀ òun tí ó ń pe orúkọ ẹ̀ ní Tahiru fẹ́ẹ́ fi Àwáwù sóúnjẹ alẹ́ ni. Èèmọ̀ wọ̀lú, Àwáwù kẹ̀. Obìnrin mà ní èèyàn abẹ̀mí láì kì í ṣe ewúrẹ́ tàbí adìyẹ. Wọ́n tún béèrè lẹ́lẹ́ẹ̀kejì. Ibi lẹ́bẹ̀ ni àdá Clifford tó fi lélẹ̀. Ó ní àwọn fẹ́ẹ́ pa á kí àwọn yí i láta ni. Ní wàràǹṣeṣà, Àwọn ọlọ́pàá gbé òun àti ẹnìkejì ẹ̀, ó di àgọ́ wọn. Wọn kò gbàgbé Àwáwù náà o, ṣé bóun ni ẹlẹ́rìí pàtàkì sí gbogbo ọ̀rọ̀ yìí. Wọ́n gbé e lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, àwọn èèyàn tó wà ní àdúgbò tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní àkókò tá à ń sọ yìí, wọ́n ní àwọn máa ń wo Clifford tí ìfura tí ìfura nítorí pé ìwà ẹ̀ yàtọ̀ púpọ̀. Ọ̀pọ̀ ló mọ̀ ọ́ sí oníṣòwò tí ó ń ta abẹfẹ́lẹ́ ní ọjà Ọ̀ṣọ́dì ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ọ̀sán kan òru kan ní Clifford kọ ibi tó ti ń ṣiṣẹ́ sílẹ̀, ó wáá kọ́ ibùgbé àràmàǹdà tí ó ń pè ní ilé awo sí abẹ́ afárá tó wà ní òpópónà Ìsọlọ̀. Kò dá dúró níbẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV. Clifford bẹ̀rẹ̀ sí ní ṣe ìkéde ara rẹ̀ gẹ́gẹ́ bí dókítà ìbílẹ̀ Chineyelu. Àbẹ̀fẹ́lẹ́ ni wọ́n mọ̀ pé ó ń tà lọ́jà Ọ̀ṣọ́dì. Báwo ló ṣe di oníṣègùn ìbílẹ̀? Àbí àwọn baba ńlá rẹ̀ ń ṣiṣẹ́ ìṣègùn ni? Àbí ó lọ kọ́ṣẹ́ yìí ni? Ọ̀rọ̀ náà pèsè jẹ́, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Yàtọ̀ sí èyí, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ọ̀sán gan, Clifford máa ń fi ìhàlẹ̀ àti agídí mú àwọn tí wọ́n ń gba ọ̀nà ibi tí ó kọ́ ilé òòṣà rẹ̀ sí. Á fi agídí dá wọn dúró. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbínú, ẹjọ́ àti ìjà, á tú wọn sílẹ̀. Tí ilẹ̀ bá ṣú, òórùn ẹran sèré á gba afẹ́fẹ́ kan, á bo àyíká ibi tí Clifford ń gbé. Àwọn èèyàn ń fura pé níbo ni oníṣègùn ìbílẹ̀ tí ń rí owó ṣe bábíkíù suya lójoojúmọ́ lálaalẹ́. Ṣé oníṣègùn ń gba ẹran ẹbọ lójoojúmọ́ ni? Ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó lè sọ pàtó nǹkan tí ó ń ṣẹlẹ̀. Kò sí ẹni tí kò fura tàbí rò ó pé Clifford Orji tí ó ń pe ara rẹ̀ ní oníṣègùn ìbílẹ̀ Chineyelu lè máa jẹ ẹran ara èèyàn. Ìṣẹ̀lẹ̀ yìí gba ìgboro kan, ariwo sọ ní ìgboro, ìròyìn tàn jákèjádò ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà. Ọgọọgọ̀rún àwọn èèyàn pàdé ara wọn ní abẹ́ afárá tí Orji ń gbé. Wọ́n wá mójú ajé kò ní sọ. Wọ́n fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni ìròyìn tó ń jà ròyìnròyìn káàkiri ìlú. Nígbà tí wọ́n dé ilé ìdáná Clifford Orji, wọ́n bá àwọn ẹran tí ó yan, wọ́n bá àwọn ẹran tí ó sè sínú ìṣasùn, àwọn ẹran tí ó sè sínú ọbẹ̀ àti èyí tí ó yan lórí iná. Gbogbo ẹ̀ pátá ni ó jẹ́ oríṣìí ẹ̀yà ara èèyàn. Ẹran èèyàn ni Clifford fi ń ṣe súyà, ẹran èèyàn ni Clifford fi ń sebẹ̀. Ọdún wo wá ni ọkùnrin yìí tí ó ń gbé irun afro sórí tó wá láti ìpínlẹ̀ Enugu sílùú Èkó tí ń jẹ ẹran èèyàn tí ẹnikẹ́ni kò dẹ̀ mọ̀? Àwọn èèyàn mélòó ló ti pa? Àwọn mélòó ni ó ti sè sínú ìṣasùn ọbẹ̀? Àwọn èèyàn mélòó ni ó ti yan fi ṣe súyà? Gbogbo ìbéèrè yìí ló ń jà ròyìn lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n wọn kò gbọ́ èsì tàbí ìdáhùn tí àwọn ọlọ́pàá fi mú Clifford Orji lọ sí ọgbà wọn. Ṣé bẹ́ẹ̀ rántí pé ariwo tí Àwáwò pa láàárọ̀ Ọjọ́rú òun ló tú àṣírí Clifford Orji. Ariwo náà ni ó fa àwọn tí ó ń kọjá lọ dé ọ̀dọ̀ obìnrin náà tí wọ́n bá a níbi tí wọ́n dè é mọ́ láàrin ọ̀pọ̀lọpọ̀ táyà. Àmọ́ o, èyí kọ́ lópin o. Àwọn èèyàn tún kọsẹ̀ bá oríṣìí àwọn ẹ̀yà ara èèyàn nílé ìdáná Clifford Orji. Egungun èèyàn, agbárí èèyàn, ẹsẹ̀ àti ọwọ́ èèyàn ni wọ́n bá nínú ìṣasùn ọbẹ̀ tí Clifford Orji ṣẹ̀ṣẹ̀ sè pẹ̀lú ẹran èèyàn. Ariwo ìyàlẹ́nu yìí láti ẹnu ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn pẹ̀lú ọ̀pọ̀ èrò tí Clifford Orji rí bà á lẹ́rù jọjọ. Ó gbìyànjú láti sá lọ, ṣùgbọ́n àwọn èèyàn dì í mú ni o títí di ìgbà tí àwọn ọlọ́pàá fi dé, tí wọ́n gbé e lọ sí tẹ̀sán ọlọ́pàá Mákindé tó wà lóṣòdì nítòsí ibẹ̀. Arábìnrin Àwáwù tí wọ́n mú ní tipá tí wọ́n so mọ́lẹ̀ bí ẹran ni Orji ti ń fi ipá bá ní àjọṣepọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Àwọn ọlọ́pàá tú u sílẹ̀, wọ́n gbé e lọ sí ọsibítù ní Ìkẹjà. Késekése lẹ ṣì rí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése. Nígbà tí ọwọ́ àwọn ọlọ́pàá tẹ ẹlòmíín tí ìwádìí fi hàn pé ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Orji ní ọ̀rọ̀ yìí tún gbilẹ̀ sí i.
Yàtọ̀ sí pé wọ́n ń jẹ ẹran èèyàn, àwọn ọlọ́pàá tún fìdí ẹ̀ múlẹ̀ pé Orji àti ọ̀rẹ́ rẹ̀ tún ń ta ohun èlò ẹ̀yà ara èèyàn nítorí owó. Àwọn ọlọ́pàá ṣàlàyé pé àwọn tún rí àwọn ìwé sọ̀wédowó àti ọ̀pọ̀lọpọ̀ owó nílé Clifford Orji tó wà ní Toyota Bus Stop tó gbajúgbajà ní ojú pópó márosẹ̀ Ọ̀ṣọ́dì sí Ìsọlọ̀. Ǹjẹ́ Orji àti alábàáṣe rẹ̀ ní ọdẹ orí? Díẹ̀ nínú àwọn èèyàn tí àwọn akọ̀ròyìn ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ní agbègbè tí àjálù náà ti wáyé lásìkò náà gbàgbọ́ pé orí wọn yí, wọ́n ní gángàngán. Ṣùgbọ́n ọ̀kan lára àwọn èèyàn tí àwọn akọ̀ròyìn National Concord fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní Chuks Igbokwe. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ̀rí wo ni ó wà láti fi ìdí ẹ̀ múlẹ̀ pé Clifford Orji àti ìkejì rẹ̀ ya aṣiwèrè? Chuks Igbokwe sọ síwájú sí i pé ní ti òun o, Clifford lè jẹ́ ọ̀kan nínú àwọn apààyàn tí wọ́n ń tẹ̀lé àṣà òtòkòtò tí wọ́n ń ta ẹ̀yà ara èèyàn ṣe ìpilẹ̀ṣẹ̀ ọlá àti òwò. Wọ́n ń ta àwọn ẹ̀yà àwọn èèyàn yìí láti fi gba owó ni. Bọ́n bá ti wá gba owó yìí, wọ́n á láwọn di olówó ọlọ́rọ̀. Chuks Igbokwe tó ṣàfikún ẹ̀ pé tí ó bá jẹ́ aṣiwèrè ní Clifford àti ìkejì rẹ̀ lóòótọ́, kí ló dé tí wọ́n fi ń pa àwọn èèyàn tí wọ́n kó sí akóló wọn? Kí ló dé tí wọ́n fi ń sun wọ́n jẹ? Kódà àwọn èèyàn tí wọ́n máa ń kọjá nígbà gbogbo nílé òrìṣà tí Orji kọ́ ṣàlàyé pé Clifford Orji a máa lé wọn pẹ̀lú ọ̀pá irin. Lẹ́yìn tí ó máa wá mú wọn lé, á wá mú wọn lé débi pé wọ́n máa máa sáré gidi gan. Kódà àwọn kan sọ pé tí ó bá lé àwọn díẹ̀, òun ló ṣẹ̀ máa ń fi àwọn lẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tí mo ti kà ṣáájú yìí pẹ̀lú àwọn òórùn ẹran sèré tí Clifford máa ń yan tó dẹ̀ máa ń gba ìgboro kan, pàápàá jùlọ agbègbè yìí nígbàkúùgbà tí àwọn èèyàn bá ń kọjá níbẹ̀, ṣé kò wá jẹ́ nǹkan àwòkọ́ hà? Okechukwu lápá ọ̀dọ̀ tiẹ̀, oníṣòwò àwọn ohun èlò páàtì ọkọ̀, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn The Guardian sọ̀rọ̀ ní àwọn ọdún 1990s yìí náà ṣàlàyé pé òun kò tiẹ̀ mọ̀ pé ẹran èèyàn ní dókítà ìbílẹ̀ Chineyelu ń yan lójoojúmọ́. Ó ní òun kàn máa ń wò ó ní pé níbo ni ó ti ń rí owó ra ẹran ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ awuyewuye ló wà nípa ipò tí ọpọlọ Orji wà. Àwọn kan ní ó ní àrùn ọpọlọ ni, wọ́n ní kì í jẹ ẹran èèyàn. Àwọn kan ní àrùn ọpọlọ ló ní tí ó fi ń jẹ èèyàn tí kò sì mọ̀ pé ẹran èèyàn ni. Àwọn kan tún ní níṣe ni ó ń ṣe agbódegbà fún àwọn olóògùn owó. Òun ni ó tún ń ta àwọn ẹ̀yà ara èèyàn fáwọn èèyàn míì. Àwọn ọlọ́pàá ṣàfihàn Orji àti alábàáṣiṣẹ́pọ̀ fún àwọn akọ̀ròyìn. Ọ̀gá ọlọ́pàá tó wà lórí ipò nígbà náà, kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó Sunday Àgẹ̀dọ̀. Yàtọ̀ sí wípé Orji jẹ́ ọmọkùnrin tí a kò lè kà sí ọ̀dọ́ tàbí arúgbó, kọmíṣánná ọlọ́pàá Sunday Àgẹ̀dọ̀ lásìkò tá à ń sọ yìí ṣàpèjúwe Orji àti ìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń jẹ ara èèyàn. Nígbà tí wọ́n ń ṣàfihàn Orji àti alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀, oríṣi ẹ̀yà ara èèyàn tí mo ti kà ṣáájú bíi agbárí èèyàn, ẹsẹ̀, ọwọ́, ikùn èèyàn ó wà lára àwọn nǹkan tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Orí èèyàn kan tí ó ní irun jẹ́rì ni wọ́n sọ pé ó jẹ́ ti ìyáàfin tí wọ́n ń pè ní Eno, ẹni tí ó jẹ́ oníṣòwò nípínlẹ̀ Èkó ṣùgbọ́n tí ó wá láti Akwa Ibom. Kọmíṣánná lásìkò tí à ń sọ yìí, Sunday Àgbẹ̀dọ̀, tẹ̀síwájú pé àwọn ọkùnrin tí àwọn ọmọ ẹgbẹ́ Operation Sweep mú ni wọ́n bá ẹ̀yà ara èèyàn lọ́wọ́ wọn. Àwọn méjèèjì yìí, Orji àti Tahiru, wọ́n mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá tó wà ní Mákindé. Nígbà tí ó tó àkókò láti sọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn, Orji jẹ́wọ́ fún àwọn akọ̀ròyìn pé òun àti ìkejì òun àwọn máa ń jẹ ẹran èèyàn. Ó ní àwọn ti pa tó èèyàn mẹ́ta, pàápàá àwọn ọ̀dọ́bìnrin tí wọ́n bá ń kiri ọjà. Ó tẹ̀síwájú pé àwọn máa ń tan àwọn ọmọ náà wá sí agbègbè ibi tí àwọn ń gbé ni lábẹ́ wípé àwọn fẹ́ bá wọn rajà. Bí wọ́n bá ti ṣẹ́rí dé ibi tí àwọn wà, àwọn máa gún wọn, àwọn ó sì pa wọ́n fún jíjẹ. Kábíyèsí Olódùmarè, arún ọmọ lákàrà, àkàrà ṣáájú ọmọdélé. Clifford ń pa àwọn èèyàn jẹ bí ẹni ń pa ewúrẹ́. Clifford ní àwọn akẹgbẹ́ òun ló máa lọ ń dọdẹ àwọn èèyàn Tí àwọn fẹ́ pa nígbà tí òun ni òun jẹ́ alápatà tí ó ń kun àwọn èèyàn. Ó tún fi kún un pé àwọn máa ń fẹ́ràn láti pa obìnrin tí wọ́n bá ní jẹ́rì lórí. Ìwádìí kínníkínní tí àwọn ọlọ́pàá ṣe nígbà tí wọ́n wá sí àyíká ibi tí Clifford Orji ń gbé ni ó tún wá ṣàfihàn oríṣi nǹkan míì. Wọ́n bá aṣọ àwọ̀tẹ́lẹ̀ obìnrin, owó tí ó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 80 náírà, ₦80,000, ní ọdún 1990s àti fóònù alágbèéká kan. Ní àsìkò tí à ń sọ yìí, àwọn olówó nìkan ni wọ́n máa ń lo ẹ̀rọ alágbèéká. Eléyìí ni ó mú kí àwọn èèyàn máa sọ pé ejò lọ́wọ́ nínú dájúdájú. Àwọn èèyàn pàtàkì láwùjọ mọ̀ sí ìwà burúkú tí Clifford àti Tahiru ń wù. Orji jẹ́wọ́ pé àwọn ń jí èèyàn gbé, àwọn ń pa àwọn èèyàn. Kódà ó jẹ́ kó di mímọ̀ pé òun àti Tahiru ń jẹ ẹran èèyàn láti bí ọdún 7 sẹ́yìn ṣáájú kí àwọn tó wá sí ìlú Èkó. Kódà Clifford Orji tún fi kún un pé àṣà àwọn ni láti máa jẹ ẹran ara èèyàn. Àwọn èèyàn ní agbègbè náà sọ pé nígbà gbogbo ni àwọn máa ń rí àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olówó ńlá tí wọ́n máa ń dúró sí ìsàlẹ̀ abẹ́ afárá náà ní ọ̀gangan ibi tí Clifford Orji fi ṣe ibùgbé rẹ̀. Àwọn èèyàn lásìkò náà tún ṣàlàyé pé bóyá nǹkan tó fà á nìyẹn tí wọn kò fi ń rí àwọn èèyàn tí wọ́n bá sọ pé wọ́n ń wá tàbí wọ́n sọnù. Bẹ́ẹ̀ kẹ̀, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí wọ́n máa fi èèyàn ṣòwò, kí wọ́n máa lo ẹ̀yà ara èèyàn fi jóògùn ni wọ́n sì ń ṣe láwọn apá àbí. Ṣùgbọ́n ìjọba kò fọwọ́ sí, wọn kò fẹ́ràn rẹ̀ rárá àti rárá. Wọ́n ń fi ojú àwọn tí wọ́n bá bá irú ìwà báyìí lọ́wọ́ wọn, wọ́n ń fojú wọn balẹ̀ ẹjọ́. Ní oṣù kẹrin ọdún 2012, lẹ́yìn bíi ọdún 12 tí Clifford Orji ti lò nínú ọgbà ẹ̀wọ̀n láì ṣe pé wọ́n gbé e lọ sí iwájú adájọ́, Orji gbé Attorney General ìpínlẹ̀ Èkó nígbà náà, Adé Ìpàyẹ́, ó gbé e lọ síwájú adájọ́. Ó ní kílódé tí wọn ò ṣe fi ọ̀rọ̀ wọn ba ilé ẹjọ́. Àwọn ọ̀gá àgbà ẹ̀wọ̀n èyí tí wọ́n fi Orji pamọ́ sí lápá ọ̀dọ̀ tiwọn náà ṣàlàyé pé àwọn kò láǹfààní o láti gbé Orji lọ sí ọ̀dọ̀ àwọn olùtọ́jú àìsàn ọpọlọ. Wọ́n ṣe àfikún pé ìdààmú àìsàn ọpọlọ tí ó ń bá a fínra yìí ti peléke sí i. Ojoojúmọ́ ní í yàgbẹ́ síbi tó wà, kódà lẹ́yìn ìgbọ̀nsẹ̀ tí ó bá ṣe kì í fẹ́ wọṣọ. Látàrí ìdí èyí, wọn kò lè bá a ṣe ẹjọ́ tàbí gbé lọ síwájú adájọ́ nígbà tí ọpọlọ rẹ̀ kò kájú òṣùwọ̀n. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Clifford Orji, ìkookò ajégunjẹran èèyàn, kú ní ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2012. Àyẹ̀wò ìmọ̀ṣègùn òyìnbó nípa okùnfà ikú èèyàn yẹn, autopsy, tí wọ́n ṣe fún un fi ìdí ẹ̀ múlẹ̀ pé ikú rẹ̀ jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ran ti tú u. Clifford Orji rèé o, ajégunjẹran, ìtàn ẹ̀ rèé. Bẹ́ẹ̀ ò bá mọ̀ ọ́ àbí bẹ́ẹ̀ bá mọ̀ ọ́ tálàyé yín ò bá kún sí i, òun rèé o. Àti mójú ajé kò ní sọ. Àwọn èèyàn gan lásìkò tá à ń sọ yìí, ọ̀pọ̀ wọn sọ pé Clifford ń ṣiṣẹ́ fáwọn tó ń ṣoògùn owó ni, pàápàá jùlọ àwọn tó lẹ́nu lọ́rọ̀ láwùjọ. Ààbọ̀ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ẹ máa like, ẹ bá wa share fídíò yìí, ẹ fi comment yín síbẹ̀. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní Tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.